Yorùbá Gidi TV.
Ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa, fún ìfẹ́ tẹ́ ẹ ní síkànnì Yorùbá Gidi TV ní gbogbo ìgbà tẹ́ ẹ fi ń wò wá. A tún mú ohun tó dáa tó dùn dé, tó ṣe pàtàkì pàápàá jùlọ fún ẹ̀yin obìnrin. Obìnrin gbọ́dọ̀ gbọ́ ètò yìí kó sì wò ó, torí pé torí yín la ṣe ṣe é. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ bá nọ́ọ̀sì wa pàdé níbi tí yóò ti yànnàná àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ fura sí, ṣùgbọ́n tó ṣe pàtàkì kẹ́ ẹ múlò lọ́dún 2023. Ẹ máa fọkàn bẹ́tò bọ̀.
Yorùbá Gidi TV.
Àwọn oògùn kan wà tí à ń pè ní oral contraceptive pills. Wọ́n póríṣiríṣi o. Ẹlòmíì wọ́n á ní kinní kan two, ìkan wọ́n á sọ pé kinní kan one, ìkan wọ́n á sọ pé kinní kan kinní kan tá a máa ń lò. Mi ì fẹ́ kóyún dúró, tóyún bá dúró mo fẹ́ kó jábọ́. Ṣé irú àwọn nǹkan báyìí, kódà téèyàn bá lo irú oògùn bẹ́ẹ̀, tí oyún bá padà dúró, obìnrin bẹ́ẹ̀ máa padà ní oyún yẹn sẹ́yìn ilé ọmọ, tá a mọ̀ sí ectopic pregnancy, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé àwọn obìnrin, àwa la ní ọ̀nà tó pọ̀ láti lè fi ṣe àjò bá a ṣe ń lóyún àti bá a ṣe ń bímọ. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin, Ọlọ́run mà ti kẹ́ wọn. Ẹ má jẹ́ káwọn obìnrin ká tọ́jú ara wa dáadáa. Ẹ jẹ́ á ṣètọ́jú ara wa. Káwọn ọkùnrin gan kọ́ rí pé ìyàwó mi mà ti pọ́ ọmọ 60 ọdún, tá a mọ̀ sí 60 years, ó má sì dúró bí ọmọge máa ní, a máa lè ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ wípé tó bá ti di àsìkò ìgbà tí wọ́n ti ṣe tán láti ní oyún tàbí tí wọ́n fẹ́ bímọ, ìgbà yẹn náà ṣẹ̀ṣẹ̀ máa ń ṣàkíyèsí ara wọn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Láti kékeré ìpòǹdo ló ti yẹ kí àwọn obìnrin ká ti máa ṣètọ́jú àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí n fi eléyìí ṣe àkàsọ̀, nítorí pé ní ọdún 2023 yìí, a gbọ́dọ̀ gba àìsàn burúkú láàyè, torí wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé látàrí àìṣàkíyèsí tàbí àìfi ọkàn sí nǹkan ni àìsàn yìí ti lépa, tó ti dá nǹkan tí ò yẹ kó dá sí ara àwọn obìnrin, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé rí àwọn obìnrin àti àwa ìyá nílé la ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe lórí àwọn ọmọ wa, pàápàá jùlọ ọmọ obìnrin. Ṣé rí tó bá ti ń di wípé bóyá à ń ṣe ìtọ́jú ọmọ, ọmọ wà ní ọmọ kékeré la ti ń ṣètọ́jú wọn, a gbọ́dọ̀ máa jẹ́ kí nǹkan tí wọ́n bá fi ń ṣe ẹ̀gbin lára wọn, bóyá à ń lo diaper ní ta mọ̀ sí pampers la bá lò fún àwọn ọmọ wa, tàbí àwa tá a sì ń lo nappy lóbìnrin fún ọmọ ni. Tí ọmọ wa bá ti ń ṣègbọ̀nsẹ̀ sínú diaper yẹn tàbí nappy yẹn, ẹ jẹ́ ká tètè máa ṣe ìtọ́jú ọmọ yẹn, nítorí wípé ẹ̀yà ara àwọn obìnrin tó jẹ́ wípé lóòótọ́ Ọlọ́run fi ààbò àti ìlera sí ara àwọn obìnrin tó pọ̀, ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké, láti ìkéré ọmọdé ni àìsàn yìí ti máa ń wà lára ọmọbìnrin. Àwọn onímọ̀ ẹ̀rọ òyìnbó, wọ́n jẹ́ oníṣègùn òyìnbó, jẹ́ kó yé wa wípé tí a ò bá tètè máa tọ́jú ọmọbìnrin tó bá ti ṣe ìgbọ̀nsẹ̀ sínú diapers ẹ̀ tá mọ̀ sí pampers tàbí napkin, ó lè fa àìsàn tó máa wọlé sí ara ọmọbìnrin. Tọmọ yẹn bá ṣe ń dàgbà, láìsàn yẹn máa máa bá a dàgbà. A lè wò pé bóyá ọmọ kékeré ni. Ọmọ míì wà tó jẹ́ pé bí ọmọ ọdún 5, 6 tá ti máa ní discharge ní ojú ara, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀, tí a ò bá fi ọwọ́ líle mú nǹkan yẹn, ó lè ṣa ìkóbá fọ́mọ yẹn nígbà tó bá dàgbà, tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa lóyún láti máa ṣàbíamọ. Ẹlòmíì lè wà látàrí àti kékeré táìsàn yẹn ti wọlé ló ti fa fallopian tube blockage sí ara ọmọ ẹlòmíì tí ò dẹ̀ mọ̀. Tó bá wá dìgbà tẹ́nìyẹn bá wá wọlé ọkọ tàbí tó ti ń ṣe nǹkan oṣù, a máa rí wípé obìnrin míì wà tí ò tiẹ̀ tí disvirgin, tí ò tí lose ìbálẹ̀ rárá, tó jẹ́ wípé menstruation, nǹkan oṣù ẹ̀ tó yẹ kó máa wá lóṣooṣù dáadáa, kò ní wá. Ìmíì á ní irregular menstruation, tó bá wá lóṣù yìí, kò ní wá lóṣù tó ń bọ̀. Tí ọmọ wa tó jẹ́ ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nǹkan oṣù láti máa ṣe, tó bá ti ń complain nǹkan bẹ́ẹ̀ yẹn fún wa, ẹ̀yin ìyá gẹ́gẹ́ bí obìnrin abiyamọ rere, ẹ jọ̀ọ́, jẹ́ ká ní àkíyèsí ọmọ yẹn, ká tètè mú lọ sílé ìwòsàn kí wọ́n ṣe àwọn àyẹ̀wò fún. A lè wí pé bóyá torí kò tí ì mọ ọkùnrin, kò yẹ kí àìsàn ti wọlé sójú ara rẹ̀, ṣùgbọ́n láti kékeré ọmọdé láìsàn míì ti ń wọlé sára ọmọ tí òbí mi gan tí ò ní kọbi ara sí i. For example nísìn, ọmọ mi wà tó jẹ́ pé tó bá ti dípò ti dàgbà, tó ti dípò ti mọ ọkùnrin, nǹkan oṣù ẹ̀ á máa wá ní ọjọ́ tí ò yẹ kó wá. Ẹlòmíì à ní mọ iye ọjọ́ tó yẹ kí menstruation yẹn fi máa wá, tí a mọ̀ sí menstrual cycle wa. Eléyìí wà, ó ṣe pàtàkì, ó ṣe kókó, wà very very important láti mọ̀. Ẹlòmíì believe pé tóun bá ti ṣe menstruation, tóun ti ṣe nǹkan oṣù, ó mà ti tàn, ṣe bó ti wá ó ti lọ. Àwọn period míì wà tá à ń ṣe before kí menstruation tó dé àti after tí menstruation, tá a mọ̀ sí nǹkan oṣù, tó bá ti wá, tó bá ti lọ. Ní irú eléyìí nísìn, Ovulation period wà tí àwọn obìnrin máa ń ṣe. Ovulation yẹn ló jẹ́ kí àwọn obìnrin mọ̀ wípé ìgbáradì fún ẹyin tó ti gbó, tó ti mature láti lè di menstruation tàbí láti lè di oyún lára obìnrin ló máa fi ṣẹlẹ̀ láàárín ọjọ́ 5 sí ọjọ́ 7, nítorí pé ó depend ara obìnrin. Ẹlòmíì máa ń ṣe nǹkan oṣù ẹ̀ tá a mọ̀ sí menstruation ní ọjọ́ 1, ẹlòmíì fọjọ́ 2 ṣe, ẹlòmíì ọjọ́ 3, ẹlòmíì ọjọ́ 4, ẹlòmíì ọjọ́ 5, alọ́lọ́jọ́ 7 àti ọjọ́ 9. Ṣùgbọ́n ohun tó bá ti mú nǹkan oṣù yẹn tó bá ti ju ọjọ́ 9 lọ, á ti fi yé wa wípé nǹkan kan ti ṣẹlẹ̀ nìyẹn. Kò dẹ̀ yẹ kí nǹkan oṣù àwọn obìnrin kó máa dúdú rárá o. Bẹ́ẹ̀ ni kò yẹ kó máa dì, kò dẹ̀ gbọ́dọ̀ máa yọ̀, kò dẹ̀ gbọ́dọ̀ rùn rárá. Ẹlòmíì wà nínú obìnrin tó jẹ́ pé tó bá jókòó tì yín, ẹ máa mọ̀ wípé ó ń ṣe nǹkan oṣù tí ò dẹ̀ yẹ kó yí bẹ́ẹ̀, látàrí òórùn tí a mọ̀ sí odor tó máa máa jáde lára obìnrin yẹn. Èyí tó bá jókòó tì, ẹ máa máa perceive odor yẹn wípé ẹni yìí ń ṣe nǹkan oṣù o, ẹ yẹra yín wò. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì wà ló jẹ́ pé àìsàn míì tàbí kejì tó ti wọlé sí lára, ṣùgbọ́n tí ó mọ̀, tó jẹ́ pé tó bá jókòó, tóbìnrin míì bá jókòó tì yín, tó bá dìde, ẹ̀yìn aṣọ ẹ̀ á ti rin, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé wọ́n lo diaper, wọ́n lo pad láì menstruate, tí ẹ̀ dẹ̀ lè mọ̀, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó yẹ kí àwọn obìnrin ká máa yẹ ara wa wò ní òrèkóòrè, ní ìgbàkígbà, ní àsìkò kásìkò, ká máa yẹ ara wa wò. Kò yẹ kó jẹ́ gbà tí menstruation yẹn bá wá, tá a mọ̀ sí nǹkan oṣù àwọn obìnrin, tó bá wá, tó bá lọ, la wò pé ó ti wá, ó ti lọ. Ẹ jẹ́ ká ní ìwé pélébé tí a mọ̀ sí small calendar, ẹ jẹ́ ká ní lọ́wọ́ láti lè fi mọ menstrual cycle àwọn obìnrin. Menstrual cycle wa, ó bẹ̀rẹ̀ láti 21 days sí 28 days ni àwọn obìnrin la máa fi ní menstrual cycle wa. Obìnrin mi wà tó yẹ pé tó bá ṣe menstruation, irú bá ṣe wà nínú oṣù kínní tí a mọ̀ sí January ọdún tuntun yìí, tó ká ní sọ pé bóyá ẹnìyẹn ṣe ní on the 1 oṣù tá a wà yìí, tó bá máa di February, ẹnìyẹn máa wò wípé, "Ah, tí n bá rí ní February 1 náà, ẹ mo máa ń rí bẹ́ẹ̀." Ẹlòmíà ní pé mo tún padà rí nínú oṣù kínní yìí, ṣé kìí ṣe pé nǹkan míì ti ń ṣe mí? Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ó depend menstrual cycle tí irú obìnrin bẹ́ẹ̀ bá ń lò ló máa sọ ìgbà tó máa dé. Ẹni tó bá fi lè rí ní earlier month, earlier date ní January, bóyá 1 to 5th, ó wà, probability wà yìí pé irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ ó tún sì máa padà rí kó tó di wípé oṣù yẹn tán. Ó lè rí bóyá bíi 27, ó lè rí bóyá bíi 28, ó lè jẹ́ 29, ṣùgbọ́n ó máa ṣe é wọ inú oṣù kejì. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé tó bá fi lè sọ pé òun rí menstruation òun báyìí, ó kàn máa rí staining lásán. Ẹlòmíì fi pants ó fi ń ṣe menstruation. Ẹ má rò pé bóyá pé nǹkan ń ṣe wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣàkíyèsí menstruation tá à ń ṣe, ṣó wá dáadáa. Ṣùgbọ́n tí àìlera bá ti lè bá nǹkan oṣù tá à ń ṣe yẹn, ó jẹ́ kó yé wa wípé ẹyin tó di nǹkan oṣù àwọn obìnrin yẹn, irúfẹ́ ẹyin bẹ́ẹ̀ kò lè di ọmọ. Ṣé dẹ̀ mọ̀ wípé àwọn obìnrin, àwa la ní responsibility tó pọ̀ láti lè gbé oyún, láti lè gbé ọmọ, torí pé ara wa lọ́lọ́run bá ṣe ibùjókòó tí oyún máa jókòó sí tó máa fi di ọmọ ká tó bí. Ṣé dẹ̀ rí, tá a bá ń sọ̀rọ̀ nípa àìsàn lóríṣiríṣi, ẹlòmíràn tó jẹ́ pé bóyá gonorrhea ló ní or syphilis, ṣùgbọ́n àìsàn tó common jù láàrin àwọn obìnrin, òun la mọ̀ sí PID, pelvic inflammatory disease. Àwọn ẹlòmíràn sọ pé toilet disease ni, àwọn ẹlòmíràn sọ pé ẹ látara ìbálòpọ̀ ló ti kó. Kò sọ́nà téèyàn ò lè gbà bá kó àrùn tàbí àìsàn ojú ara fóbìnrin. Ẹlòmíì wà tó jẹ́ pé foam ni obìnrin míì máa ń lò. Ẹ má jẹ́ ká máa lo irú nǹkan báyìí. Irú eléyìí gan, it can cause cervical cancer, ó lè fa ovarian cancer fún wa, nítorí pé ẹlòmíì á ní tí òun bá ti ti foam yẹn, tóun ti insert ẹ̀ sójú ara òun, báwo lẹ ṣe mọ̀ tí foam yẹn bá ti full? Á ní nǹkan máa fi pé ara òun ṣe bákan, wọ́n á dẹ̀ yọ foam. Báwo lẹ ṣe wá ń ṣèmọ́tótó foam tá wá ń sọ yìí? Wọ́n á ní táwọn bá ti dé ibi táwọn ilé ìgbọ̀nsẹ̀, táwọn bá ti fomi báyìí, àwọn kàn máa rinse ẹ̀. Táwọn bá dẹ̀ ti rinse ẹ̀, àwọn tún máa insert ẹ̀ padà. Ẹ̀yin inú ẹ̀ wò, àwọn obìnrin, ṣé rí pé léyìí ó kù díẹ̀ kí àtò. Èèlò ni wọ́n ń ta pad tí a máa lò fún ọjọ́ 5 tàbí ọjọ́ 3 tàbọ́sẹ̀ kan tá a fi ń ṣe é? Kò tó ₦1,000. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀, aṣọ ló ń lò. Láìmọye ìgbà ló jẹ́ pé aṣọ yẹn ti jẹ́ kí ẹlòmíì ní tetanus, kòkòrò burúkú tá a mọ̀ sí tetanus. Ẹlòmíì ti ní látàrí pé bó ṣe lò ó tán, ọ̀nà àwọn fọ̀ ó sa, kò fi peg, kò fi mú, kò fi clip, kò fi sí i, atẹ́gùn gbé jábọ́. Àsìkò ẹ̀rùn kẹ̀dẹ̀rẹ́, tetanus máa ń rìn jìnnà dáadáa, inú iyẹ̀pẹ̀ gbígbóná ló dẹ̀ máa ń wà. Tírú aṣọ bẹ́ẹ̀ bá jábọ́, tẹ́nìyẹn bá mú, kàn máa ká wọlé, á gbọ̀n gbẹ́ pẹ́pẹ́, á tún mú, á tún fi sójú ara. Eléyìí kù díẹ̀ kí àtò. Ẹ jẹ́ ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀, Tissue lẹ́lòmíì máa ń lò tá a mọ̀ sí toilet roll, òun lẹ́lòmíì máa ń lò. Lóòótọ́, oníkálukú ló mọ bí àpò òun bó ṣe rí, ṣùgbọ́n ọjọ́ mélòó ni nǹkan oṣù àwọn obìnrin fi ń wá? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé àtàrí àwọn nǹkan yìí ló ti mú àìsàn míì, ìkan tàbí méjì ló ti pè wọlé sójú ara ẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ tó jẹ́ pé tó bá jókòó tì yín báyìí, ó máa máa tọwọ́ ba abẹ́ báyìí, á máa họ abẹ́ yẹn débi pé bó ṣe ń họ, ẹ̀yin gan máa máa rí wípé ẹni yìí ara ní, ṣùgbọ́n kò mọ bó ṣe fẹ́ ṣe ni. Àwọn obìnrin, àmọ̀ràn mi ó pọ̀ fún yín lóríṣiríṣi. Látàrí oríṣiríṣi kòkòrò tó ń wọlé ló ń fa infertility fún obìnrin tá a mọ̀ sí àìrọ́mọbí. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin, àwa la mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ tí infertility, àìrọ́mọbí tó bá wà nínú family, ṣe mọ̀ pé obìnrin náà máa ń tì lé lórí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, 90% infertility comes from man, àwọn ọkọ wa. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ò máa mọ̀, wọ́n believe wípé obìnrin tí ò róyún ní àgàn ni. Ọ̀bẹ́yẹ lòmíì ó ti ṣẹ́yún ṣẹ́yún, ẹlòmíì lè má lóyún rí láyé ẹ̀ débi tó fẹ́ ṣẹ́yún. Ṣùgbọ́n tí a bá délé ìwòsàn, tí àwọn dókítà wa tí wọ́n yẹ̀ wá wò, ó ní àwọn test kan tí wọ́n máa sọ pé kí irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ tó bá wà infertility kí wọ́n ṣe. Ó ti ẹ̀ pọ̀. Ẹlòmíì wà tó jẹ́ pé hormones ẹ̀ òun ni ò kájú òṣùwọ̀n tó. Látàrí bẹ́ẹ̀, àti lóyún àti bímọ, ó máa ń nira, ó máa ń hard fúnrúfẹ́ èèyàn bẹ́ẹ̀. Wọ́n á ní, "Hè, kí la tún fẹ́ ṣe báyìí?" Ó dáa, ẹ jẹ́ ká gba ilé ìwòsàn lọ, ká lọ sí ọ̀dọ̀ àwọn dókítà onímọ̀ ẹ̀rọ tí wọ́n mọ̀ nípa ẹ̀, tá a mọ̀ sí àwọn gynecologist. Àwọn ni Ọlọ́run bá gbérú iṣẹ́ bẹ́ẹ̀ lé lọ́wọ́. Wọ́n á yẹ̀ yín wò, wọ́n á yẹ ilé ọmọ wò, ṣẹ́ni yẹn ò ní cervical incompetency? Wọ́n á yẹ̀ wò, wọ́n á ní kẹ́ni yẹn lọ ṣe HSG, ṣẹ́ni yẹn ò ní fallopian tube blockage? Wọ́n á yẹ̀ yín wò, wọ́n á ní kẹ́ni yẹn lọ ṣe hormonal profile, ṣé kìí ṣe pé bóyá ìkan nínú àwọn hormones ẹni yẹn òun ni ò kájú òṣùwọ̀n tó? Ṣé mọ̀ pé àwọn obìnrin, a ní progesterone hormones, a ní estrogen hormones tó jẹ́ pé ó máa ń ṣe oyún láti lè jẹ́ kóyún tètè wá. Obìnrin mi kẹ̀dẹ̀ rèé, ẹ jẹ́ ká máa yẹ ọyàn wa wò ní oṣooṣù, yálà a ṣe nǹkan oṣù tán ni tàbí ká tó ṣe nǹkan oṣù tán. Kò gbà wá níṣẹ́jú 5 láti examine ọyàn wa láti lè fi mọ̀. Ọyàn obìnrin mi máa ń sẹ̀ láì ṣe pé ó ń fọ́mọ lọ́yàn tí ó sì lóyún sínú. Ó yẹ kí a lọ yẹ ọyàn wa wò. Ẹ jẹ́ ká máa yẹ̀ wò ní oṣooṣù. Tá a bá ti fi ẹ̀yìn wa lélẹ̀, a máa mú ọwọ́ wa, a fi tẹ ọyàn wa láti ẹ̀gbẹ́ ọ̀tún bí wá sí ẹ̀gbẹ́ òsì. Ẹ tẹ̀ nísàlẹ̀, ẹ tẹ̀ láàárín, ẹ tẹ orí ẹ̀. Kò gbọ́dọ̀ ṣomi, kò gbọ́dọ̀ ṣọyún, kò gbọ́dọ̀ ṣẹ̀jẹ̀. Tó bá fi lè ṣomi, a jẹ́ wípé èròjà kan nínú àwọn hormones wa tó ń jẹ́ kí obìnrin kó lè ní oyún, a jẹ́ pé èròjà yẹn ó ti mẹ́hẹ. Ṣùgbọ́n àwọn onímọ̀ òyìnbó, wọ́n máa ní ká lọ ṣe àyẹ̀wò ẹ̀ láti lè fi mọ̀ ìpele wo ló wà, ibo ló dé, kí ló ṣẹlẹ̀ sí, kí làtúnṣe tí wọ́n fẹ́ ṣe sí. Wọ́n á dẹ̀ ṣe láàárín oṣù 1 sóṣù 3. Òun nìtọ́jú nǹkan tá à ń sọ yìí, ó dẹ̀ máa lọ. Ṣé tí wàá rí tọ́yàn obìnrin, tóbìnrin bá tẹ ọyàn ẹ̀ tí ó bá fi lè ṣẹ̀jẹ̀, ẹ jẹ́ ká rí àwọn dókítà o tó mọ̀ nípa bí wọ́n ṣe ń yẹ ọyàn wa wò, kó má lọ jẹ́ pé àìsàn jẹjẹrẹ ó ti fẹ́ wọlé. Torí ọyàn obìnrin ò gbọ́dọ̀ ṣẹ́ ẹ̀jẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́ oyún, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ ṣẹ́ omi láì ṣe pé à ń fún ọmọ lọ́yàn. Tó bá ti wá ń rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká rí àwọn dókítà wa kí wọ́n fún wa ní ìpele àti àmọ̀ràn tí a lè ṣe lé lórí. Ṣé tún wá rí àwọn obìnrin kan wà tó jẹ́ wípé tá a bá fẹ́ ṣe nǹkan oṣù wa, ó máa nira. Ṣé ríru eléyìí, tó bá jẹ́ pé láti ilẹ̀ ló ti máa ń rí bẹ́ẹ̀, kò sí nǹkan kan. Ó jẹ́ kó yé wa pé ẹnu ilé ọmọ tí a mọ̀ sí cervix, tí àwọn nǹkan oṣù yẹn, menstruation yẹn tó máa gbà kọjá síta, ó ti fún jù, ọ̀nà yẹn dí jù ni. Òun ló jẹ́ kí ìnira mú ẹni yẹn. Ẹlòmíì, leg cramp ló máa ní, ẹsẹ̀ máa máa sán láàárín ọjọ́ 2 3 báyìí. Tẹ́lòmíì bá fẹ́ ṣe nǹkan oṣù ẹ̀, ó kọ̀ la máa nínira yìí ti máa dé. Gbogbo aráalé ló ti máa mọ̀ pé nǹkan oṣù ọmọ yìí tún ti fẹ́ dé, látàrí ìnira tó máa ń kó bá. Ṣé ẹ ríru ìnira báyìí kò nílò oògùn. Ẹ jẹ́ ká wá omi tó lọ́wọ́rọ́ kí á mú, kẹ́nìyẹn má jókòó lójú kan, kẹ́nìyẹn wá iṣẹ́ kan láti ṣe, kó máa lọ, kó máa bọ̀, kó máa lọ, kó máa bọ̀. Tẹ́ bá lè fi nǹkan wọ̀ déédéé, ṣe mọ̀ pé kò ń ṣe ara òun ni nǹkan yẹn ń ṣe, inú egungun gangan gangan ló máa ń sànyàn. Tí ìnira yìí bá dẹ̀ dé, á dàbí pé lòmíì fẹ́ bímọ ni. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn obìnrin, oríṣiríṣi nǹkan ló máa ń jẹyọ lára wa, pàápàá jùlọ obìnrin tọ́jú orí ẹ̀ tó bá ti kọjá 40 ọdún, iṣẹ́ ńlá mà ní. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn obìnrin, ihun tí.
Tí a máa ń fi ara ṣe ó máa pọ̀ jọjọ. Àwa la máa kọ́kọ́ jí, àwa la máa gbẹ̀yìn sùn, a máa ṣe tàárọ̀, a máa ṣe tọ̀sán, a ṣe talẹ́, kódà a tún máa ṣe tòru tá a gbọ́dọ̀ kọ̀ fáwọn bàbá wa. Kò sí ohun tá a fẹ́ ṣe sí i, bọ́lọ́run ṣe pé tiwa nìyẹn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa tọ́jú ara wa, ká dẹ̀ máa rí i wípé à ń sinmi nígbà tí ó bá ti yẹ ká sinmi. Tá a bá ṣiṣẹ́ fúngbà díẹ̀, ẹ jẹ́ ká sinmi. Ṣé ẹ̀yin obìnrin ẹ̀ ń gbọ́ àlàyé mi? Nítorí wípé àwọn ọkùnrin wọ́n máa ń wò wípé táwọn obìnrin bá ti pé 40, 50, àti máa ń dànù. Ẹlòmíà nítorí pé ìyàwó òun ti yẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lòun ṣe lọ fẹ́ ìyàwó mi, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé bákan náà làwa náà ṣe rí nígbà kan? Ṣùgbọ́n ọ̀rọ̀ à ń gbé oyún, à ń gbọ́mọ, ṣe mọ̀ wípé láàárín oṣù 1, oṣù 9, kódà obìnrin míì ń gbé oyún tiẹ̀ fún ọdún 1, arábìnrin míì tó gbóyún tiẹ̀ fún ọdún 1 àtààbọ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ìnira ìbímọ ó jura wọn lọ? Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ tó bá wọlé ìbímọ wẹ́rẹ́ ni, tẹ́lòmíì bá dẹ̀ wọlé, ó tún máa ń rí bákan náà. Ẹlòmíì á tún wò pé ó ti ń rọbí láti bí ọjọ́ 2, 3, kò máa rọ́mọ yìí bí, ẹ jẹ́ á ṣiṣẹ́ abẹ. Ṣé mọ̀ pára náà ni gbogbo ẹ̀ ń fàbọ̀ sí? Ó yẹ ká wo obìnrin, ká máa yẹra wa wò lóòrèkóòrè, ká dẹ̀ máa tọ́jú ara wa. Kò ń ṣe pé mò ń mu nǹkan ẹlẹ́rìndòdò òun la máa fi ń tọ́jú ara wa. Bẹ́ẹ̀ kọ́ o. Ṣé rí àwọn oògùn kan wà tí wọ́n pè ní supplement, àwọn èròjà oríṣiríṣi òun ló wà nínú ẹ̀ tí àwọn obìnrin tí a gbọ́dọ̀ máa lò. Ṣé mọ̀ pé tá a bá ṣe nǹkan oṣù nísìn, nǹkan máa jáde lára wa. Nǹkan tó jáde lára wa yẹn, ṣé mọ̀ pé kò lè padà lẹ́sẹ̀kẹsẹ̀? Ṣùgbọ́n bá a bá ṣe tọ́jú ara wa sí ló máa ṣe jẹ́ kí ara yẹn kó túbọ̀ péye sí, kó tó di póṣù míì tún máa wọlé. Ṣe rántí pé oṣooṣù là ń ṣe o, kò ń ṣọdọọdún o. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin, Ọlọ́run mà ti kẹ́ wọn. Ẹ má jẹ́ káwọn obìnrin ká tọ́jú ara wa dáadáa. Ẹ jẹ́ á ṣètọ́jú ara wa, káwọn ọkùnrin gan kọ́ rí pé ìyàwó mi mà ti pọ́ ọmọ 60 ọdún tá a mọ̀ sí 60 years, ó má sì dúró bí ọmọge máa ní a máa lè ṣe é. Ẹ dẹ̀ jẹ́ ká máa ṣe exercise, ká máa lọ, ká máa bọ̀, ká máa dánra wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká máa dánra wa wò, ká máa ṣe exercise. Ẹ wò ó, ó máa ṣe pàtàkì. Ẹ dẹ̀ jẹ́ ká máa mu omi tó pọ̀ dáadáa. Àwọn onímọ̀ ọ̀rọ̀ èyìnbó wọ́n jẹ́ kó yé wa wípé tá a bá mu omi tó lé ní lítà 4 tàbí jù bẹ́ẹ̀ lọ lójúmọ́, ó máa dára fára, nítorí pé bá a bá ṣe mu omi sí i la ṣe máa ṣẹ̀yọ́ tá a mọ̀ nítọ̀ la ṣe máa ṣe sí i. Ṣé dẹ̀ mọ̀ pé bá a ṣe ń tọ̀ ìtọ̀ yẹn, ó ní àwọn nǹkan tí ò yẹ kó dúró lára tá à ń tọ̀ dànù. Ẹ jẹ́ ká mu omi tó pọ̀ dáadáa. Ẹ dẹ̀ jẹ́ ká máa jèso. Ṣé eré lòmíì, ó máa ń mu Pepsi, ó ń mu Coca-Cola, ó ń mu mẹ́ta mẹ́rin lójúmọ́. Kò máa yẹ kó rí bẹ́ẹ̀. Lóòótọ́ a gbọ́dọ̀ rẹ̀ǹgbẹ́, àmọ́ ìwọ̀ntúnwọ̀nsì, àpọ̀jù nǹkan, àwọn ìyá wa sọ pé ó máa ń dá wàhálà sára ni. Bẹ́ẹ̀ náà ni excessive of everything, problem ló máa ń dá sára. Tí nǹkan bá ti ń pọ̀ lápọ̀jù, wàhálà ni. Ṣe tún wá rí tá a bá ti ń wò wípé bóyá iyọ̀, à ń jẹyọ̀, bí iyọ̀ ṣe dáa tó, àlébù ẹ̀ náà pọ̀. Kò yẹ ká wo obìnrin ká máa jẹ́ kó pọ̀. Ẹ má jẹ́ ká máa fi púpọ̀ ẹ̀ sínú ọbẹ̀. Ẹ jẹ́ ká máa jẹ iyọ̀ tó wà iodized, irú àwọn èyí tó wà nínú ọ̀rá tí wọ́n ti seal pa. Mi ní ká má jẹ àwọn èyí tí wọ́n wọ̀n yẹn náà o, torí àwọn náà ń ṣiṣẹ́ ajé. Ṣùgbọ́n ṣe mọ̀ pé èròjà inú wọn ó jura wọn lọ. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká máa jẹ àlùbọ́sà dáadáa. Ṣe mọ̀ pé ó contain vitamin A tí a mọ̀ sí èròjà vitamin A tó ń ṣiṣẹ́ fún ojú? Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká ṣètọ́jú ara wa, pàápàá jùlọ àwọn obìnrin. Tá a bá ti ń rí àwọn àmì yìí lára ẹlòmíà ní à ojú ara ń yún mi, kí ló wá ń ṣẹlẹ̀ sí mi báyìí? Ẹlòmíà ní ìsàlẹ̀ ẹnu ń kan mí, kí ló wá ń ṣe mí báyìí? Àìsàn ló mà ti wọlé dé yẹn tá a mọ̀ sí pelvic inflammatory disease. Ó jẹ́ kó yé wa pé àìsàn ti wọlé sí ojú ara àwọn obìnrin, òun ló ń fà á tó fi ń yún ọ̀pọ̀lọpọ̀, òun ló ń fà á tísàlẹ̀ ẹnu fi ń kan ẹlòmíì. Ẹlòmíà pé ó ti wá jàre, ó ti lọ, kò dẹ̀ sí nǹkan kan mọ́, kò sí wàhálà mọ́. Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀, nítorí pé tí àwọn àìsàn yìí bí wọ́n bá ṣe ń pẹ́ lára sí i, bẹ́ẹ̀ náà ni wọ́n máa máa dàgbà sí i, bẹ́ẹ̀ náà ni ọṣẹ́ tí wọ́n máa máa ṣe lára ló máa máa pọ̀. Ẹ̀yin obìnrin, etí wa mélòó kí la fi ń ṣe? A fi ń gbọ́rọ̀ ni. Ẹ jẹ́ kí á yá mi ní etí wa gẹ́gẹ́ bá a ṣe ti yá tẹ́lẹ̀, ká fún wa gbọ́ dáadáa. Ẹ jẹ́ á ṣètọ́jú ara wa, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká máa wà ní ìmọ́tótó, nítorí pé obìnrin míì òun wọ àtìlẹ́yìn tó ń wọ pátá ọjọ́ 2, ṣé kò sí ni? Ó wà, ó wà dáadáa. Ṣé ráwa tá à ń ṣiṣẹ́ nílé ìwòsàn, tá a bá rí bọ̀rá lẹ lòmíì.
Ẹlòmíì gan á fẹ́ sọ pé, "Ìyá, kí ló wáá dé? Ẹ wú dákun, ẹ palẹ̀ ara mọ́, ẹ túnra mú," tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ kò sí ohun tá a ṣe, á tọ́jú wọn náà ni. Ẹ jẹ́ á ṣètọ́jú ara. Ìmọ́tótó kò síbi tá a ti lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé tí wọ́n bá ṣe ìgbọ̀nsẹ̀ tàbí wọ́n bá tọ̀, pàápàá jùlọ pé obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá tọ̀ tọ́ báyìí, a kì í tàǹbà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ìtọ̀ tá à ń tọ̀ yẹn, ó kàn tẹ̀ nǹkan kan ṣá, uric acid òun ni wọ́n ń pè é. Tó bá ti ń di pé ó ti ń wà ní ibì kan, kò dẹ̀ sí bá a ṣe lè tọ́jú ojú ara wa náà tó, ó máa padà ta sánsán náà ni. Àmọ́ ta sánsán yẹn lòmíì ò gbọ́dọ̀ gbọ́. Ṣẹ́dẹ̀rẹ́ lòmíì á ní tí n bá ti jí láàárọ̀ báyìí, mo máa ń clean up, mo máa ń ṣètọ́jú ìmọ́tótó ara mi. Ẹ dákun, báwo la ṣe ń ṣe? Ẹlòmíà ní òun àtọwọ́ bojú ara òun báyìí, òun á kó kinní funfun jáde, òun á ṣe. Ẹ má máa jẹ́ ká ṣe lójoojúmọ́. Kódà ẹlòmíà ní máa tún mọ́ṣẹ́ báyìí, máa tún fi fọ̀ ọ́. Kò yẹ ká máa fọṣẹ fojú ara wa, nítorí èròjà kan wà ń bẹ̀ tí wọ́n ń pè ní flora. Ṣe rí èròjà yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe lè fọ̀, òórùn ẹ̀ ò lè kúrò ń bẹ̀. Àmọ́ bá a bá ṣe ń fi ọṣẹ fojú ara wa sí, bẹ́ẹ̀ náà ni à ń kọ lẹ́tà sí àìsàn jẹjẹrẹ ojú ara. Ẹ kò dé, tó bá dẹ̀ ti wọlé tán, Ọlọ́run ṣàánú ni, Ọlọ́run ṣàánú ni, Ọlọ́run ṣàánú ni. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ṣàánú ara wa. Ẹ̀yin obìnrin, ẹ má fi ọṣẹ fọ ojú ara yín. Tẹ bá rí i pé ẹ ti ṣe nǹkan oṣù yín, ẹ ti parí ẹ̀, ẹ gbómi kaná, kómi yẹn hó, ẹ dà sínú pọtí, ẹ fi iyọ̀ sí. Kódà ẹ má lo Dettol, ẹ má lo Dettol rárá o. Iyọ̀ ọ̀sà, salt, òun ni kẹ́ ẹ lò. Ẹ jókòó lé fún 5-10 minutes, ìṣẹ́jú 5 sí ìṣẹ́jú 10, ẹ fi wà lórí ẹ̀. Ẹ jẹ́ kí heat yẹn kó penetrate wọlé, kí heat yẹn ríbi wọ inú ilé ojú ara yín. Tó bá ti heat ẹ̀, ẹ dìde, ẹ mix omi yẹn, ẹ fomi tútù, ẹ fi lọ́wọ́rọ́ ẹ̀. Tó bá ti lọ́wọ́rọ́, ẹ fomi iyọ̀ yẹn, ẹ fi tàǹbà. Ìyẹn ni pé ẹ ṣètọ́jú ojú ara yín o nígbà tí ẹ ṣe kí ni, tẹ́ ẹ ṣe nǹkan oṣù tán. Ṣùgbọ́n tó bá ti ń di wípé àwọn obìnrin, ẹ ti ń ṣe nǹkan oṣù yẹn, ẹ ti ń fẹ́ máa rí, ẹ jẹ́ ká máa yẹ̀ ẹ́ wò, ara wa ló ti jáde, kò síjà ń bẹ̀ o, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Ẹ fọwọ́ sí i. Tó bá jẹ́ pé pad náà lẹ lò, ẹ fọwọ́ sí pad yẹn, ẹ wò, ẹ yẹ̀ ẹ́ wò dáadáa. Ẹ ṣọwọ́ yẹn báyìí, ṣé kò yọ̀? Ẹ yẹ̀ ẹ́ wò, ṣé kò dúdú? Ẹ wò ó dáadáa, ṣé kò sí dídí dídí ń bẹ̀? Ẹ wò ó dáadáa, ẹ fi run mú, ẹ̀yin lẹ ní ara yín ló ti jáde. Tí ò bá ti rùn, tí ò ti ṣàyàn, ẹ gbà pé ẹ perégedé. Kódà ẹ lè mú tissue yẹn kẹ́ ẹ fi sójú pad yẹn, ẹ wá yẹ̀ ẹ́ wò báyìí, ṣé ó mọ́ láti wájú sẹ́yìn? Ìyẹn ni pé à, nǹkan oṣù mi mà wá dáadáa lóṣù yìí, àmọ́ ó wá jàre. Tó bá ti ń dúdú, tó ti ń dì, tó ti ń yọ̀, ó máa rùn. Tó bá dẹ̀ ti di bẹ́ẹ̀, ó ti jẹ́ kó yé wa wípé ẹyin tó di nǹkan oṣù yẹn, ó bú ẹyin ní. Ṣé mọ̀ pé tí ẹyin adìyẹ tó bá sàbà, ó máa pa àwọn kan tí ọmọ máa jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan máa wà tí ò ní fọ́, tó máa wà lódindi. Tá bá fọ́rú ẹyin bẹ́ẹ̀ wò, òórùn wo ló máa ń jáde ńbẹ̀? Wọ́n á ní òbu ẹyin ni. Àwọn obìnrin náà ní òbu ẹyin. Tá a bá ti ṣe ìtọ́jú ara wa bó ṣe yẹ àtọ́ àti bó ṣe yẹ, a máa ní, torí pé tó bá ti ń di pé nǹkan oṣù yẹn ti ń rùn, tí ẹni tó jókòó tì wá tó bá ti ń gbọ́ dáadáa ni, ẹ yẹ̀ wò, ẹ gbóòórùn ẹ̀, ẹ wò dáadáa, ẹ fi sọ́wọ́. Tẹ bá yẹ̀ wò, ẹ rí i pé kò dúdú. Tẹ bá fi sọ́wọ́, ẹ rí i pé kò yọ. Tẹ bá wò dáadáa, ẹ rí i pé kò sí dídì dídì ń bẹ. Ẹ fi run mú, ẹ̀yin lẹ ní ara yín ló ti jáde. Tẹ bá ti rí i pé kò rùn, ó máa ti dáa. Kódà gan kéèyàn máa bẹ lọ́hùn kó wà infertility, tí nǹkan oṣù yẹn ò bá ti ṣe dáadáa, kò sírúfẹ́ oògùn téèyàn lè lò, kò lè ṣiṣẹ́, toró dàbí àgbàdo tàbí ẹ̀wà tí kòkòrò ti jẹ ni. Tá a bá gbin irúfẹ́ àgbàdo bẹ́ẹ̀ tàbẹ́wà bẹ́ẹ̀, ó lè yọ ewé kó má yọ ọmọ, ó lè yọ ọmọ kó má sèso re, kó jẹ́ lọ́mọ ṣíkàtà bàbá àgbàdo. Bẹ́ẹ̀ náà ni obìnrin míì sì wà tó jẹ́ pé tó bá ti lóyún báyìí, tóyún yẹn bá máa fi pé ọ̀sẹ̀ 12 tí a mọ̀ sí oṣù wábẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, ó ti wábẹ̀ lẹ́lẹ́ẹ̀kẹta, ẹ má mú un mọ́ra. Lóòótọ́ ilẹ̀ Yorùbá la wà, kò sí ohun tí ó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n jẹ́ ká tọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa ẹ̀, tó lè tọ́ wa sọ́nà, tó lè bá wa fi solution sí, tó lè bá wa yanjú ẹ̀ bó ṣe yẹ kó rí, tí ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Ẹlòmíì wà tó jẹ́ pé obìnrin míì tó bá lóyún, iṣẹ́ ló ń ṣe, ó bá délé ìwòsàn, ẹlòmíì wọ́n máa ṣe sacrilege fún wọn, á ní kí ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa ti ẹnu ilé ọmọ pa láti má jẹ́ kí ọmọ yẹn, oyún yẹn kó jábọ́. Ṣé ẹ mọ̀, obìnrin míì kẹ̀dẹ̀ rèé, tó bá ti lóyún yẹn báyìí, tó sì mọ̀ pé òun lóyún, ìrònú ti dé bá a ní ṣé kinní yóò tún ní ṣe bó ṣe ń ṣe. Ṣùgbọ́n tá a bá tètè lọ ilé ìwòsàn, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tá a mọ̀ sí gynecologist, àwọn dókítà wa tó jẹ́ pé bóbìnrin ṣe ń lóyún.
Bóbìnrin ṣe ń bímọ, òun nìkan làwọn mọ̀ nípa ẹ̀. Wọ́n mọ ìgbésẹ̀ tó máa gbé, wọ́n mọ ìrànlọ́wọ́ tó máa ṣe fún irúfẹ́ obìnrin bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé kò rọrùn láti máa lóyún kó máa jábọ́? Iṣẹ́ ni. Tóbìnrin mi bá ti lóyún báyìí, tó bá fi lè ṣàyẹ̀wò, tó sọ pé, "À, arábìnrin wa, ẹ kú oríire o, ẹ mà ti lóyún," ìrònú ti bá a, torí pọ́jọ́ náà lẹ́ni yẹn ti wà, ló ti wà ńlé tó ti ń forí polẹ̀ títí tí tẹ́lòmíì máa fi bímọ. Kò ní jẹun, kò omi lásán ẹlòmíì ò ní mu, ẹlòmíì máa bìbìbìbì, gbogbo ọ̀nà ọ̀fun ẹ̀ máa bẹ́. Ṣé mo pàwọ́ obìnrin, àwa náà là ń ṣe gbogbo eléyìí, gbogbo ìta àfi wà ńlé tá a fi ń forí polẹ̀ yìí, àwọn bàbá wa máa wà ń ta, wọ́n ń jayé orí wọn kiri. Ìyẹn ló ṣe jẹ́ pé a gbọ́dọ̀ tọ́jú ara wa. Ṣùgbọ́n tó bá ti tásìkò tá a ti lóyún, ṣé obìnrin mi kẹ̀dẹ̀ tó bá lóyún báyìí, bíi kó rulé, kó ru mọ́tò, òun ló máa ń ṣe. Ọlọ́run ò dá wa dọ́gba. Ṣé mọ̀ pé ká wa yìí kò dọ́gba, kò dọ́gba. Bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin, oríṣiríṣi àìsàn, oríṣiríṣi àrùn ló máa, ẹlòmíì báyìí, kòkòrò máa bo gbogbo ara ẹ̀ ni. Kódà àti rọ́kùnrin mi tó yẹ pé tóbìnrin ìyàwó òun bá ti lóyún báyìí, kò máa ń wà sexy, kò máa ń fine mọ́, kò máa ń ṣe kinní kan. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ àwa méjèèjì, òun náà la jọ ń ṣe. Ṣùgbọ́n àwọn obìnrin, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Tá bá ti nífẹ̀ẹ́ ara wa, à á lè tọ́jú ara wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ jẹ́ ká máa yẹ ọyàn wa wò lóṣooṣù. Ṣé ẹ tún wá rí obìnrin míì látàrí àìyẹ ọyàn ẹ̀ wò ní gbogbo oṣù? Ẹlòmíì wà tó jẹ́ pé ó máa ń ní kinní kan tó ń pè ní breast lump, breast, kókó ọyàn ni wọ́n ń pè é. Débi pé tẹ́nìyẹn bá ti tètè mọ̀, ṣé mọ̀ kó máa lọ sílé ìwòsàn, wọ́n á bá a yẹ̀ ẹ́ wò. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe, wọ́n máa kàn rọra ṣe iṣẹ́ abẹ kékeré láti mú un kúrò, torí bó bá ṣe ń pẹ́ sí i ló máa máa tóbi sí i. Bó ṣe ń tóbi sí i, ó lè fa oríṣiríṣi àrùn míì wọra. Kódà wọ́n sọ pé ìmíì ẹ̀tú ó ti di tumor, ìmíì jẹjẹrẹ ti wọ̀ ọ́. Kó tó wá di bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ á ṣàyẹ̀wò ara wa. Kí ni nǹkan oṣù tó ń jáde lára àwọn obìnrin? Báwo la ṣe ṣètọ́jú ara wa sí? Ẹlòmíì believe pé tá a bá ti kun ojú, tá a ti kun ẹnu, tá a ti kun gbogbo ẹ̀, a máa ti dáa tó. Kò rí bẹ́ẹ̀. Ìta tọ́pọ̀lọpọ̀ èèyàn máa rí ni, ṣùgbọ́n inú tó jẹ́ pé àwa la máa gbé, àwa la mọ bó ṣe ń ṣe wá, àwa la lè sọ. Àwọn Yorùbá sọ pé ọ̀dọ̀ mi nìkún wà, tí mo bá yó mo mọ̀. Ẹlòmíì, ìnira tó ń pamọ́ra tí ò lè sọ síta, ó ju tẹni tó wà nílé ìwòsàn lọ tó dùbúlẹ̀ síbẹ̀. Ẹ má jẹ́ ká fọwọ́ tó ń dùn wá, ẹ má jẹ́ á fi sábẹ́ aṣọ, ẹ jẹ́ ká ké gbàǹjarè síta níbi tá a bá ti ń sọ̀rọ̀. Àwọn ẹlòmíì á wò pé, à, ó jẹ́ tètè lọ sílé ìwòsàn bí báyìí, ó jẹ́ tètè gbá bí báyìí lọ, wọ́n á ṣètọ́jú ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ jẹ́ á ṣètọ́jú ara wa. Pàápàá jù lọ, mò ń tẹnu mọ́, nǹkan oṣù àwọn obìnrin kò gbọ́dọ̀ dúdú o, kò gbọ́dọ̀ dì, kò gbọ́dọ̀ yọ̀, kò dẹ̀ gbọ́dọ̀ rùn. Tó bá ti ń di pé ó ti ń rí bẹ́ẹ̀, àìsàn ti wọlé ni o. Báyìí bá dẹ̀ ṣe tọ́jú àìsàn yẹn tó, bẹ́ẹ̀ náà ló ṣe máa máa wúyẹ́, ló máa máa dàgbà lára wa. Ó lè fà á kóbìnrin míì gan-an kó má jẹ́ kó rọ́mọ bí. Ó ń fà á dáadáa. Obìnrin míì wà tó jẹ́ wípé tó bá délé ìwòsàn, "Ìgbà wo lẹ ti ṣe nǹkan oṣù gbẹ̀yìn?" "Ah, mo ṣe é." Ó dàbí pé bóyá ó dàbí obìnrin mi ò ṣe nǹkan oṣù fún bí oṣù 3. Kódà ẹlòmíì máa wá bá yín pé, "À, mo mà ti lóyún, mo wá fún antenatal." Ó dẹ̀ wá fún antenatal. Ṣé ẹ ti ṣe àyẹ̀wò pé ẹ lóyún ọ̀nà ẹ ní ni? "À, rárá o, àmọ́ nígbà tí nǹkan oṣù mi ò wá, mo ti mọ̀ pé mo ti lóyún nìyẹn." Ẹlòmíì máa lóun lóyún oṣù 5. Tá a bá ní ó dáa o, ẹ lọ sílé àyẹ̀wò, ẹ lọ ya fọ́tò oyún tá a mọ̀ sí ultrasound scan, ẹ lọ yà á wá. Tán bá yà á, wọ́n á sọ pé uterus wọn ó wà okay, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Normal pelvic study náà máa pè é. Wọ́n á sọ pé fọ́tò táwọn yà fún ilé ọmọ wọn yẹn, kò sí dọ̀tí, kò sí nǹkan kan, kò sí kinní kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n àìsàn kan wà nínú pouch of Douglas wọn tó ń pè ní omi, ó dárogún síbẹ̀. Ṣé mo pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn obìnrin àìkíyèsí ni. Tẹ́lòmíì bá wá, tẹ́ bá ṣe test, fẹ́ bá ní, "À, madam, negative ni àyẹ̀wò tẹ́ ẹ ṣe yìí, ó túmọ̀ sí pé kò sí nǹkan kan ń bẹ o." Á ní, "À, ẹ wò bóyá ẹ ṣe dáadáa, ẹ jẹ́ wò dáadáa kẹ́ ẹ bá mi." Òun ti ṣe nǹkan oṣù ní ìsìn láti bí oṣù bíi 2 ni. Ṣé mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, tí ò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ṣùgbọ́n tá a bá ti tètè ṣàkíyèsí ara wa, àá ti mọ̀ pé àìsàn kan tàbí kejì ó ti wọlé. Ṣé ẹ rí, tó bá ti di pé menstruation ti ń dúdú, ó ti ń dì, ó ti ń yọ̀, ó ti ń rùn, tó bá yá, a máa ní irregular menstruation. Menstruation yẹn ò ní wá bó ṣe yẹ kó wá mọ́. Tó Bá wá lóṣù yìí, láàrin oṣù 2 ẹ lè má rí rárá, kó tún jóṣù tó bá tún máa tún tẹ̀lé lọ́hùn, òun ló tún máa wá. Nígbà tó bá ó jẹ́ kó yé wa yí pé ẹyin tó lè di menstruation, tó lè di nǹkan oṣù yẹn, ẹyin yẹn ò gbó. Àìgbó ẹyin yẹn, òun ló fà á tó fi jẹ́ wípé àárí nǹkan oṣù wa la bá lérò pa lóyún. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀, àwọn oògùn ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ yá mi létí yín kẹ́ ẹ gbóhùn tí mo ìkìlọ̀ bí ìkìlọ̀ ni o àti àmọ̀ràn tí mo fẹ́ fún wa. Ṣe rí àwọn oògùn kan wà tí à ń pè ní oral contraceptive pills. Wọ́n póríṣiríṣi o. Ẹlòmíì wọ́n á ní kinní kan two, ìkan wọ́n á sọ pé kinní kan one, ìkan wọ́n á sọ pé kinní kan kinní kan tá a máa ń lò. Mi ìfẹ́ kóyún dúró, tóyún bá dúró mo fẹ́ kó jábọ́. Ṣe rúrú àwọn nǹkan báyìí, kódà téèyàn bá lo irú oògùn bẹ́ẹ̀, tí oyún bá padà dúró, obìnrin bẹ́ẹ̀ máa padà ní oyún yẹn sẹ́yìn ilé ọmọ, tá a mọ̀ sí ectopic pregnancy, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ìnira burúkú nìyẹn náà? Ṣe ìyẹn náà dúró bẹ́ẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀, oògùn tẹ́lòmíì yẹn ń lò, òun ló fà á tó fi ní ọ̀pá tó ń gbé àtọ̀ àti ẹyin pàdé ní ara àwọn obìnrin tí a mọ̀ sí fallopian tubes. Ó máa ń jẹ́ kọ́nà yẹn dí, kò ní jẹ́ kí ẹyin tó ń bọ̀ àti àtọ̀ tó ń bọ̀, kò ní lè jẹ́ kí wọ́n pàdé ara wọn. Ṣe rí wípé àmọ̀ràn tó ṣe pàtàkì ní ẹ jẹ́ ká rọra máa lo oògùn tá a bá ti mọ̀ wípé àìtí ì ṣetán láti lóyún. Ẹ má jẹ́ á rìn ní bèbí ẹ̀. Ẹ gbọ́mọ̀ràn mi dáadáa, toró ṣe pàtàkì fún àwọn obìnrin nítorí ọjọ́ iwájú, nítorí ọjọ́ alẹ́, nítorí ìlera ara wa. Ṣé mọ̀ pé ìlera lọ́rọ̀, àlàáfíà wa kò ní di fíafíà o. Ẹ jẹ́ ká ṣe àmójútó àti ìtọ́jú ara wa dáadáa.
Àwa máa rí bí màá níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí bọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.